Ó ń bọ̀ wá dára, ó ń bọ̀ wá dára, má rora rẹ pin, ọ̀la rẹ ń bọ̀ wá dára. Ọ̀rọ̀ ojútùú ló ń gbọ́. Ohun tá à ń sọ̀rọ̀ lórí ni pé má rora rẹ pin, ọ̀la rẹ máa dáa. Bóni ti rí, ọ̀la lè ṣaláì má rí bẹ́ẹ̀. Má wo èní kó fi ṣe ìdájọ́ ọ̀la, nítorí wípé gbogbo ohun tó ń là kọjá yẹn, ó ń bọ̀ wá dáa. Má rora rẹ pin, ọ̀la rẹ máa dáa. O lè máa bá ìjákulẹ̀ pàdé lónìí, ṣùgbọ́n ní ìpinnu ọkàn láti sin Ọlọ́run, máa tẹ̀síwájú, ọ̀la rẹ dáa. Ọ̀la sure fún ẹ sà, ọ̀la sure dáadáa fún ẹ mà, àǹtí, bùrọ̀dá, àbúrò mi, ọ̀la sure fún ẹ dáadáa, ọ̀la sure fún ẹ, ọ̀la sure dáadáa fún ẹ. Má wàá ti òní rora rẹ pípé o ò lè dìde mọ́. Má rora rẹ pípé kò lè dáa fún ọ mọ́. Iṣẹ́ rẹ tó dojúrú yẹn, má rora rẹ pípé kò lè dáa mọ́. Kó má wò pé ah, ewu gbẹgbẹ bá tiẹ̀, mi ò lè ṣàṣeyọrí láyé mọ́, ṣé ohun rere kan tiẹ̀ wá lè ti ayé mi jáde? Má wò bẹ́ẹ̀, ọ̀la rẹ ń bọ̀ wá dára. Ṣùgbọ́n tó bá fẹ́ kọ́la rẹ dára, ohun tó máa ṣe rèé: rọ̀ mọ́ òpó Ọlọ́run, máa sin Ọlọ́run ní ẹ̀mí àti òtítọ́, jáwọ́ nínú ibi, jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, tẹ̀síwájú, di òpó Ọlọ́run mú, fi ayé rẹ fún Jésù pátápátá, kó gbogbo ẹ̀ lé lọ́wọ́ pé òun rèé o, ayé mi rèé. Tó bá ti kó lé lọ́wọ́, ó sure fún ẹ gidi pé ọ̀la rẹ máa dáa. Gbogbo ohun tó dojúrú lónìí, ó ń bọ̀ wá dáa ní ọjọ́ iwájú. Nítorí náà, gbóhun tí Ọlọ́run rán mi sí fún ẹ ni pé má rora rẹ pin, ọ̀la rẹ ó ń bọ̀ wá dáa. Mo sì gbàdúrà pé lórúkọ Jésù Kristi, ẹ̀mí rẹ yóò gùn láti rí ọjọ́ ọ̀la rẹ tó ń bọ̀ tó máa dá yẹn. Ẹ̀mí rẹ yóò gùn láti rí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Má gbàgbé láti tẹ subscribe button yẹn, tẹ̀ ẹ́ kó o lè máa rí àwọn fídíò wò lọ́pọ̀lọpọ̀. Then lọ sí orí YouTube @Evasolo1, lọ síbẹ̀ kó o lọ wo gbogbo àwọn fídíò èyí tí Ọlọ́run ti lò mí láti gbé sí orí YouTube. Tó bá ti lọ wò ó, wàá rí ọgbọ́n kan àti kejì Ọlọ́run lè lò fún ẹ láti gbé ẹ dìde. God bless you as you are doing that. God bless you. Ẹ ṣé gan.